Wo ọ̀kan sẹ́yìn dàbọ̀ dàbọ̀, ọ̀kan ní máa rọra máa rọra. Ọ̀kan yòókù nígbà tó mọ̀ gbòòrò mọ̀ ẹ́ kí ló dé gbòòrò mọ̀ ẹ́ sí. Ọmọ ládé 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 aláàfin ládé sẹ́mi adé aládìkún làgbà fàlàáfin ẹni ẹ̀kárí ẹbí. Ìran bàbá yìí wọn kì í pa kú, wọn kì í jẹ́ kú, wọn kì í fi kú bọ́ rí. Bí ìran bàbá yìí bá ṣèṣì wá pa kú kọ́, bàbá yìí wọ́n fi ń tọ̀ rẹ ni. Sẹ́mi wọn lọ́mọ ọ̀sọ́ méje, ọ̀sọ́ àkọ́kọ́ lè fi ń jagun. Ajímọ̀gbọ̀n falẹ̀ ìmì kejì lọ́sọ̀mọ́dé bàbá ọ̀nàwó mojo ọ̀tá fàgbáyì. Ariwo mọ̀sá abáwọ̀rọ̀ mọ̀jẹ̀bi ó tó bàbá nílé, ó tó bàbá lójú ogun. Ẹ̀rọ ayé fi yọ yín bá wẹ́rẹ́wẹ́rẹ́, ọmọ gúnugún balẹ̀ ojú rí, ọmọ àkàlà balẹ̀ ọjẹ́dùn. Ọmọ tẹ́tẹ́rẹ́ apẹ́lẹ́ yóò tètè dé ọbalẹ̀ ó kún fún akọni. Ọmọ dáríjì dáríjì, ọmọ dáríjì dáríjì. Ọmọ araba mẹ́ta ògèlè, ọ̀kan sẹ́yìn dàbọ̀ dàbọ̀, ọ̀kan ní máa rọra máa rọra. Nílé bàbá tó bí ọlọ́mọ máa gbọ́ ẹ̀jẹ̀ yẹn ní bàbá ìṣubú kan dájí agbárí ọmọ lọ́mọ bàbá yìí fi mẹ́mu nílé ìmọ̀jà sọ́ra èèyàn tó bàbá yìí lájọ́ òkùnkùn pààrọ̀ ẹni tó bàbá yìí lóso oníhun torí tó bàbá yìí lórúkọ ẹ̀jẹ̀ yẹn ní bàbá ìṣubú kan dájí agbárí ọmọ lọ́mọ ní bàbá yìí fi mẹ́mu. Ìwọ lọmọ gbọ́ ọmọ gbọ́ ọmọ gbọ̀gbọ̀ tí yọ kìtì lẹ́yìn òru ọdọ́ bẹ nílé ìràn bàbá yóò jẹ́ sẹ̀sìmọ́dọ̀ ó sọ ń bẹ lẹ́yìn kùlé ìran bàbá yóò jẹ́ sẹ̀sìmọ́sẹ̀ àgbà wọn mọ́lé má jẹ̀bi wọn. Òfin gbogbo ọ̀rọ̀ ṣé mo gbà mo gbà ọmọ ọ̀ṣọ́ méje ọ̀ṣọ́ àkọ́kọ́ òfin jíjàgun ọba mẹ́rin àgbààgbà mẹ́rin ló tẹrí bẹ́sẹ̀ kí wọ́n gbẹ̀rù lẹ́sìn gbòho. Tẹ́ ẹ bá ń gbọ́ ládé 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 aláàfin ọ̀ládé adé aládìkún ni wọ́n gbà fáláàfin aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹrí bẹ́sẹ̀ wọ́n gbẹ̀rù lẹ́sìn gbòho. Ojú orí wọn bẹ ní gbòho kò parun àfìgbà tó bá tẹ̀ lájẹ ní gbòho tó gbogbogbò mọ lọ́yọ́ gbẹ̀yìn. Kábíyèsí ọba ìmọ̀júlá kọ́kọ́ tó tó bí aró ọ̀gbọ̀rọ̀gbọ̀rọ̀ níyù tó idórí Ajíbóyèdé tó idórí Ọbàtẹ̀là àbípa òfin kọjá ló kọ́mọ Ọ̀yọ́ lónílẹ̀ ní Gbòho. Ìgbòho ẹtí sọ̀rọ̀ ìbọ̀lọ́jọ́ gbọ́rọ̀ Ìgbòho níbùsọ̀kọ̀ òfin kọjá Ìgbòho kò bára fàyè fọ̀rọ̀ tìrì omi inú àhá òjò omi akèrègbè omi akèrègbè olómi ní kùn bí àmù àmù olómi ní kùn bí òdùkòkò ìkòkò kò lómi ní kùn tó dùn láíláí títí gbẹrẹrẹrẹ lọ́lá òjò nítorí sùsè odò àti máa pọn mi rere farayé mu. Àdìsá ṣé bí wọn lọ lé Fúlàní ibi ìkórè bẹ̀rẹ̀ eku sí ìwọ ló lé bòròró wípé kó kẹrù ẹ̀ kó gòkè ọ̀yà lọ. Ọmọ aládé ikú máa ń gbọ́ ẹnu mi ní ilé bàbá tóbi ọlọ́mọ mọ́gẹ́lẹ́ ẹlẹ́wà kókó gbọ̀rọ̀dù bí ẹlẹ́wà kókó gbọ̀rọ̀dù bí ẹlẹ́wà ọ̀rọ̀rọ̀ ẹ̀dùn ọmọ àgbàfíàwẹ̀ ọmọ gúnugórí àgó ọmọ àkàlà tí ń bẹ lọ́wọ́ òsì ọmọ tẹ́ntẹ́rẹ́ orí ìrókò ọmọ kanakana orí òróró wọn ní bí ó lọ yóò sùn ní Àdìsá ìjàngbọ̀n àkísàkó yálé kò rẹ́ni bájà ó fòkìrì mọ́ra Àdìsá ògọ̀ ó rí ilé àná rẹ̀ rèé dáná sunlé ó dáná sunlé tán. Àdìsá ògọ̀ àkísàkó yálé kò rẹ́ni bájà ó fòkìrì mọ́ra Àdìsá ògọ̀ ó rí ilé àná rẹ̀ ó dáná sunlé ó dúró rẹ̀ dúró sílẹ̀ ro bẹ́ẹ̀ ni ọba dára rẹ̀ lójú kó yọjú kó wá gbọ́ta sára ọkùnrin bí òkìtì ọ̀gán yàgbó yájú bí Ọ̀ṣun Òṣogbo ìkúnnukú balẹ̀ ó dórí Àdìsá ooo.
Number one. Gbowó òòṣà.
Gbowó òòṣà.
Number one. Ọlọ́run bá ń.
Tí mo wà bí inú mi ò dùn tó, inú mi ò dùn tó. Ìdí tí inú mi ò fi dùn tó ni pé àwọn bàbá wa ń sọ̀rọ̀, àwọn kábíyèsí ń sọ̀rọ̀. Ohun tí àwọn bàbá yìí tán wá fún látòdìdí Nàìjíríà wá bí ni pé láti wá bá wa sọ̀rọ̀. Kálukú kan ń pariwo, wọ́n ń hó, wọn ẹlòmíì ọ̀gbọ́n táwọn bàbá yẹn ń sọ. Kò wá òkè because ohun tẹ́ ẹ pè wọ́n wá fún ni pé kí wọ́n bá yín sọ̀rọ̀. Nígbà tí wọ́n ń bá yín sọ tán wá fún ẹ̀ farabalẹ̀ gbọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àpọ́nlé lọ́ba ń fẹ́, àpọ́nlé làwọn bàbá wa ń fẹ́. Òfún díẹ̀ yìí mo kí Ọlọ́run ọba. Lẹ́yìn náà mo kí àwọn bàbá wa tó wà ní òkú kábíyèsí. Kárí ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Àṣà wa ní ọmọ ọdún 4 ọba ìjọba, bọ́mọ rẹ bá jọba ó dọ̀bálẹ̀ fún ni. Ìyẹn ò ní sítórì, kò ní nǹkan kan nú. Àwa Yorùbá la mọ́ fojú kéré nǹkan wa. Àwọn Ìgbò bá ríra wọn, wọ́n ṣe é gbé. Wọ́n dẹ̀ ṣàpọ́nlé ara wọn. Ẹ̀rí pé nígbà tó fẹ́ wọlé, wọ́n ń la gbogbo bọ̀. Àpọ́nlé ni àpọ́nlé lẹ́yìn ká mọ̀ sí fún Ọlọ́run ìjọba ìjọ fún wa. Lẹ́yìn tí mo kí Ọlọ́run tán, mo kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè wa nílùú Nàìjíríà, Bàbá Bọ́lá Ahmed Tinubu.
Ò lè wà ń bí tá a bá ń tara wa lókù. Àwọn Ọlọ́run lò tí mo fi wà ń bí. Mi ò nídìí àti tẹ́ra mi. Bí ẹ̀ bá ń tàn mí, mi ní tẹ́ra mi. Kòkúmọ́ àti ìyá Kòkúmọ́, wọ́n jọ ń tẹ́ra wọn. Ìyá bímọ rẹ̀, kábíyèsí ọ̀sán ní Kòkúmọ́. Kòkúmọ́ wá ń bì ìyá rẹ̀ pé ìyá mi sẹ́yìn ní kúmọ́ ni. Ó ní náà mo ṣe sọ ní Kòkúmọ́. Sójú ìyá Kòkúmọ́ ni Kòkúmọ́ ṣe kú. Sẹ́yìn wọ́n jọ ń tẹ́ra wọn ni. Bí ẹ̀ bá ń tàn mí, èmi ò ní tẹ́ra mi. Bí ẹ̀ bá dẹ̀ ń parọ́ fún mi, mi ì ní parọ́ fúnra mi. Àwọn mẹ́ta kan wà tí wọ́n bá ń parọ́, a lè já wọn. Ẹni àkọ́kọ́ òun larúgbó. Bárúgbó bá sọ yí pé ẹ̀yin ọmọ yẹn ẹ̀dá nǹkan kan, nígbà tí àwa ń ṣèwé, àwọn forí rìn ni, àwọn ṣe báyìí ni, nígbà tá a sí láyé ńgbà náà, a lè já. Bólóyún bá ń débi tó bá ṣe bí, tó bá ní kí ló ṣe tó ọmọ mi ń kù mí lé jẹ́ nsàlẹ̀ ẹ̀kọ́ ní, nígbà tá a dénú ẹ̀, a lè já. Ẹni ẹ̀kẹta làlejò. Bálejò bá dé méjì tó ní mi tí mo ti ń bọ̀, òjò dé, òjò ń rọ̀ bẹ́ẹ̀ tí dẹ̀ ń kú ọ̀lẹ́ nígbà tá a sì ń bẹ̀. So ẹ mọ̀ pé òun ní ń tàn wá, ọmọ ọ̀nà ọkàn rẹ̀ òun ń tàn wá. Àwa tí ń tàn làwọn ò mọ̀. Bẹ́ẹ̀ bá wá ń tàn mí nínú ọkàn mi, èmi ò ní tara mi. Bàbá Tinubu lọ́lọ́run lò tí mo fi wà ń bí. Lẹ́yìn náà, mo kí bàbá mi Olúbàdàn, Ọlọ́run jẹ́ mi rè ogún. Mo kí bàbá mi Olúgbọ́n, Olúgbọ́n Àgbè, ọmọ Bàyàmù. Mo wá fi bàbá mi Ọọ̀ni Ìsà, olórí aládé gbogbo. Ẹ bá ti kábíyèsí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà ń bí, ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Àbínú yóò dùn bá ṣe wà ń bí ni. Mo fi bàbá mi Ọọ̀ni Ìsà, mo fi kí gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá. Àtẹni tó fẹ́, àtẹni tí ò fẹ́, Ọọ̀ni ni number one ńlẹ̀ Yorùbá. Èmi ọ̀dẹ̀ ní tara tèmi torí pé Ọọ̀ni ni. Ìwọ tó bá ní kì í sọ̀rọ̀ ní ìwọ ó kù sọ́wọ́ tiẹ̀. Tó bá dàbújá, tí president bá ní Ọọ̀ni tó bá jókòó láyé number one rẹ̀, kó o lè dìde. Bí tèmi ṣe rí nìyẹn. Mo fi bàbá Ọọ̀ni kí gbogbo ọba tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá. Ọlọ́run ó jẹ́ kẹ́mi àwọn bàbá wa ogun. Ohun tí a wà ń bí fúnlẹ̀ ní ọ̀rọ̀ nípò torí pé àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ gan ní interest láti fẹ́ ká sọ̀rọ̀. Wọn ò tiẹ̀ fẹ́ gbọ́.
A fẹ́ gbọ́ Ìjọba.
Kí yín. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ìṣọ̀kan àárín yín ò ní dàrú. Ọlọ́run ò ní pa yín rẹ́. Ẹ kéré oko délé o. Bàbá wa síwájú, Ọlọ́run ò ní pa yín rẹ́. Ọlọ́run ò ní jẹ́ ẹ jábọ́. Ẹ̀mí yóò gùn bàbá. Ẹ ní dààmú. Gbogbo àwọn bàbá pòfẹ́sọ̀, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn o. Ọlọ́run ní dàní yín o. Ìfẹ́ tẹ́ fi kó kíní ìjọ ìṣọ̀kan lẹ́pẹ́, ìṣọ̀kan àárín yín ò ní dàrú. Tí a bá rí irú nǹkan báyìí ní gbogbo káàkiri táwọn Yorùbá kọ́ra lọ́ba, inú wọn mọ̀ dùn ní. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní South Africa lénìí. A ní láti pe ìjọba Nàìjíríà kí wọ́n ràn wá lọ́wọ́. Ẹ wo bí wọ́n ṣe ń fìyà jẹ wá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti bà dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn South Africa ń bí. Wọ́n fẹ́ kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó wá nǹkan ṣe sí ní kíákíá. Gbogbo àwọn ọmọ brọ́dà mi Yíbò, Igbo kwenu, Igbo kwenu, Igbo kwenu. Ìkẹ́ kan náà jọ ni wá, àjọ wà náà ni àjọ nira wa ni. Nígbà tí Nàìjíríà ọba tí ìpè kò síbi tá a ti ra wa sí. Àgbọ̀bá tó pín ká àtúnjọ ọmọ sí náà ni. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá náà ti ní property lẹ́yìn Ìgbò tó pọ̀. Ìfẹ́ ni wọ́n fi wá bí.
Ìgbòho Òòṣà!
Ẹ kò ní bàjẹ́ bàbá mi.
Ìgbòho Òòṣà!
Tí wọn bá nífẹ̀ẹ́ wa, wọn ò ní wá bí. Ohun tẹ́mi ń pè ní ìfẹ́ nìyẹn. Ìṣọ̀kan àárín gbogbo wa lọ́wọ́ ní ìbàjẹ́. Mo bẹ̀rù bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ ẹ̀ pé irú bí Yorùbá ṣe pọ̀ ń bí lẹ́nu tí gbogbo ọmọ Nàìjíríà wà ní. Ó yẹ ká ambassador wa ó lè wà ń bí. A lè sọ nǹkan tó ń fìyà jẹ wá fún. Ṣùgbọ́n nígbà tí ambassador ráyè tiwa, àwa tí wọ́n ní kí wọ́n sọ ambassador lórí ń bí. Ambassador ráyè tiwa. Àwọn family rẹ̀ nìkan ni ó ráyè. Ẹ á wá nǹkan ṣe sí ẹ bá bàbá Bọ́lá tí àti gbogbo àwọn kábíyèsí wa, wọ́n bá wa bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Ẹ bá wa sọ fún bàbá wa Ọọ̀ni kí wọ́n bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. Ambassador eléyìí tí wọ́n yẹ South Africa yìí, kò gba ambassador kankan o. Ohun tí dẹ̀ ń fìyà jẹ àwa ọmọ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà tó yẹn lójú náà nìyẹn. Ìgbà tí wọ́n bá yẹn èèyàn síbì kan tí ò mójútó nǹkan tó yẹn sí,
Wọ́n fòye jẹ oyè àwòdì kò lè gbádìí.
Wọ́n bá fi ẹ́ joyè àwòdì ẹ̀ lè gbá ẹ wo ọmọ Nàìjíríà ṣe pọ̀ bí tó kí ambassador wọn sì bí lẹ́nìí kó dáa, kò wá òkè. Ẹ wo tí ń ṣẹlẹ̀ lára mi, kọ́ yẹ kó wá bí ká bá sọ̀rọ̀, ká wá bí pé mo lọ bá nǹkan dé. Àwọn tí wọ́n fi tó ṣe ambassador lórí ní South Africa, ìgbésẹ̀ kí lòun ṣe lórí wọn?
Níbo lọ bá nǹkan ní ẹni tí ó wá jẹ́ ambassador, aṣíwájú gbogbo ọmọ Yorùbá, òun ni wọ́n ń gbé ìgbésẹ̀, ni wọ́n Yorùbá wá ń rọ̀bà, wọ́n wá ń pè é, ni wọ́n sọ pé ẹja rìn báyìí, ẹja rìn báyìí, káàbò lè wà fún káàbò káàbò gba ambassador kúrò lọ́wọ́ ẹ̀, káàbò fún bàbá aṣíwájú. Nígbà tí ambassador bá ní òun ọmọ tó yẹ láti ṣe, á ní kí àwọn bàbá wa, àwọn bàbá wa kan bá sọ fún àwọn tó kù, àwọn ọba tó kù kan fọwọ́sowọ́pọ̀, àwọn kúkú wá bílíìsì. Nígbà tí àwọn bàbá ọba yìí wà ìjókòó, tí ambassador ò sí níbí, aṣíwájú wa náà rí tó wà ń bí pẹ̀lú àwọn ambassador wa. Wọ́n bàtà kan gbà á kò lọ́wọ́ àwọn professor wà ìjókòó, àwọn bàbá yìí. Ṣé ọjọ́ orí ambassador ti ẹ̀já fọjọ́ orí lẹ̀? Ipò àwọn bàbá yìí láti òdìdí Nàìjíríà. Bàbá wọ̀ nínú jókòó yìí, àwọn ojú ọ̀ní náà jókòó yìí. Níbi táwọn bàbá yìí bá jókòó, àwọn ọ̀ní bàbá wọ̀ ní wà ń jókòó nìyẹn. Ambassador yẹ kó wá pàdé wọn ni. Ọmọ Yorùbá lẹ́yìn ló gbọ́ pé ambassador yẹn jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí wọ́n bí wa nú náà nìyẹn. Ohun tá a fi ń bínú nìyẹn. Ẹ wà ní à ń sọ̀rọ̀, Ìgbòho ń sọ̀rọ̀, sáà wá ní sọ̀rọ̀ ni. Ṣé bàtà bá wà nìkan tí mi àjẹ wá tẹ̀ fi àwa ní sọ̀rọ̀ lórí ẹ̀ ni? Ẹ jọ arọ bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n tẹ̀ ń bọ́ property àwọn ọmọ Nàìjíríà jẹ́ lù yìí.
Wọ́n pa wọ́n,
wọ́n pa wọ́n dànù. Ambassador ò rí nǹkan kan ṣe. Ṣé bàbá Tinubu ní kó fi Nàìjíríà lẹ́kọ̀ọ́ máa bọ̀? Àbá wọ́n yin ambassador síbí gẹ́gẹ́ bí aṣojú ẹ̀ láti lè mọ fún lábọ̀ ohun tí ń ṣẹlẹ̀ ní gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ambassador ráyè, ó wà ní wọ́n náà lẹ́gbọ́n náà wọ́n ń ṣe fàájì pẹ̀lú àwọn ọmọ wọn kan bì kan, kò tiẹ̀ yé wa gan. Wọ́n wá pè sórí fóònù, àwọn busy bí táwọn wà. Wọ́n dẹ̀ busy, ọmọ ẹ̀lẹ́kẹ́ ló wà tí bá wọn rọ́ọ̀kà. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn bàbá Bọ́lá Ahmed Tinubu, mo dẹ̀ rọ àwọn kábíyèsí wa, mo rọ̀ wọ́n. Wọ́n bá wa wá nǹkan ṣe sí ẹsẹ̀ bàbá. A fẹ́ kí president wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ South Africa yìí. Ó wà very important. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n dẹ̀ ti bà dúkìá wọn jẹ́. Ìgbà tí mò ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé kí n má lọ bẹ̀ o. Wọ́n pa mí á débẹ̀. Àwọn tó ń pa bẹ̀ sẹ́wọ́n, àwọn ọmọ ìyá wa ni wọ́n. Àwọn bàbá wa ni wọ́n bà dúkìá wọn jẹ́. Á láti débẹ̀ ká mọ ohun tí ń ṣẹlẹ̀. So ẹ wọ àwọn bàbá yìí tí ìbá wọn jẹ́ bàbá dáadáa pẹ̀lú bí wọ́n ṣe ń gbọ́rọ̀ South Africa, wọn ò ní wà. Wọ ambassador kan wá lọ sápamọ́ síbi kan ọ̀pọ̀ àwọn bàbá yìí lé. A fẹ́ kí president wá nǹkan ṣe sọ́rọ̀ yẹn. Aṣíwájú gbogbo ọmọ Yorùbá ló jókòó yìí. Bàbá professor rẹ̀ ń jókòó yìí. Àwọn bàbá, àwọn tí arúgbó yẹ rèé. Ọ̀mọ̀wé dẹ̀ ni wọ́n, wọ́n kàwé, professor ni wọ́n. Aṣíwájú rẹ̀ ọ̀mọ̀wé ni. Kí bàbá Bọ́lá Ahmed tí wọ́n bá wọn bá bá sí wọ́n gba ipò kúrò lọ́wọ́ yìí, kọ́ bá wẹ́lòmí tí wọ́n mọ̀ rí, torí wọn ò lè ráyè rí ambassador yẹn. Kọ́ bá wa fún àwọn tí wọ́n mọ̀ rí ní kíákíá. Pẹ̀lú ògo Ọlọ́run, mo mọ̀ pé gbọ́dọ̀ tá à ń sọ yóò jáde nínú pépà bẹ́ẹ̀. Pépà ò bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Bàbá wa Bọ́lá Tinubu náà rèé, elétí gbóhùnmáròyé ni. Kì í fojú kéré ọba, ó rí pé ambassador yẹ kó pọ́n àwọn ọba ilé. Ambassador ló yẹ kó ṣètò ibi tí wọ́n sùn gẹ́gẹ́ bí orí adé, tó sì jọ ọmọ Yorùbá. Òun ló yẹ kó ṣètò ibi tí wọ́n sùn. Ohun tí wọ́n wá fún ni pé nígbà tí wọ́n gbọ́ pé wọ́n ń pa àwọn èèyàn ọmọ wọn bí, wọ́n bà dúkìá wọn jẹ́, wọ́n dẹ̀ gbé orí adé wá láti wá yẹ wọn sí, láti wá bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n fara balẹ̀, ààbò máa wà, nǹkan máa wà, wọ́n ambassador kan wá lọ sùn síbì kan. Kò dáa bẹ́ẹ̀, kò dáa. Wọ́n dẹ̀ ti sọ fún láti bí oṣù mélòó kan, wọ́n fẹ́ ṣe nǹkan yìí. Ó yẹ kó mọ̀ pé òun tọ́jú ambassador lé lórí nìyẹn. Wọ́n tún wá sọ fún ọ pé àwọn ọba ń bọ̀. Àbà, kódà, kódà, kódà ní ambassador tí mo ń wò yìí, tí bàbá president kan bá bọ̀ ìlú ìrò bóyá ọ̀rọ̀ yìí dúró, ọ̀dọ́ ọmọ ẹ̀lẹ́ tó sùn sí yẹn ni ọ wà. Ẹ jọ̀ọ́.
Òòṣà!
Wọ́n bá wá nǹkan ṣe sí àárín yẹn. Ọlọ́run bá tó láyé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ South Africa, ààbò Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Ọlọ́run máa dáàbò bò yín, yóò dáàbò bò dúkìá yín. Mọ̀dẹ̀mọ̀ pé lágbára Ọlọ́run, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n tètè wá nǹkan ṣe sí. Bọ́bá jẹ́ kí wọ́n tètè wá àwọn ambassador míì, aṣíwájú gbogbo ọmọ Yorùbá rèé, gbogbo ọmọ Yorùbá àtọmọ Nàìjíríà tí bàbá Ìgbò wà ní ẹ̀kọ́ ìwà mi, bàbá yìí náà ni wọ́n ń sá wá bá, òun náà ń sá wá bá, ó dẹ̀ ní wọ́n fàyè lẹ̀. Òun náà lọ lọ welcome àwọn ọba wa láti wá bá àwọn ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ní báyìí. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run, a mọ̀ pé gbogbo kìràkìtà bí bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n sì second time, everybody sáré. Bàbá ọ̀dẹ̀ wọlé ẹlẹ́ẹ̀kejì. Bàbá Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì. Torí pé ara nǹkan tó máa ń mú president lélẹ́yìí. Nígbà tí ẹni tó yàn gẹ́gẹ́ bí aṣojú president, ambassador, tí ò sí bí tí gbogbo ọmọ Nàìjíríà wo ọmọ Nàìjíríà mi lẹ́nu, òun ò sí mbẹ̀. Sọ èkó rí bẹ́ẹ̀, bàbá yìí Wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀. Èwo ni Goodluck Jonathan wà láti bò bàbá?
Wọ́n pa àwọn ọmọ Yorùbá.
Ó ju àwọn ọba yìí lọ, ó ju gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń lọ rẹpẹtẹ yìí lọ ní. Àwọn tí wọ́n pa, tó ń pa dúkìá wọn jẹ́ lọ́n jókòó yìí. Àwọn yẹn lọ́yẹ̀ kó àdírẹ́sì láti wá bá wọn sọ̀rọ̀. Àwọn ní Jonathan wà láti Jonathan kò wá nìyẹn. Ẹ kó níbẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà tó wọ́n sọ̀rọ̀.
Òòṣà ẹ fídíò mi o. Òòṣà! Òòṣà!
Gbèsè lórí.
Òòṣà!
Ọlọ́run ní wọ́n bá jẹ́ fún yín. Ọlọ́run wà dáàbò yín. Ọlọ́run wà pẹ̀lú yín. Yóò dáàbò bo dúkìá yín. Ọlọ́run àwọn orí adé tí wọ́n ń jókòó yìí. Ẹ̀mí yóò sì fún. Gbogbo àwọn tí wọ́n fún ní nǹkan lẹ́nìí, Ọlọ́run nípa ní jẹ́. Gbogbo nǹkan tó ń fún yín ọmọ yín lọ́wọ́. Ẹ̀ nípa rẹ̀, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìlú wa kọ́ la wà. Ìlú wọn la wà. Àfi ká fi sùúrù ṣe pẹ̀lú wọn. Báyìí ní ẹ̀sẹ̀ nǹkan mi ọ̀yàtọ̀.